Ó ti wá dojú ẹ̀ báyìí o. Bàbá Tibetan ti wá fọ́ gbogbo ayáǹgà pátápátá pátápátá. Ẹ̀yin tèmi, eléyìí lágbára gan. Bàbá Tibetan tún jáde lórí ọ̀rọ̀ ìlànà ìṣẹ̀ṣe Muslim àti Christian. Bàbá Tibetan jáde o, wọ́n ní ìṣẹ̀ṣe làgbà o. Wọ́n ní gbogbo àwọn alàgbà ìjọ oríṣiríṣi tọ́ṣà ti ń ṣe oríṣiríṣi advert pé àwọn ń jókòó dìde, àwọn jókòó báyìí báyìí, àwọn jókòó báyìí. Bàbá Tibetan ní òkè, tó bá rí bẹ́ẹ̀, ẹ wá jí òkú náà lójú gbogbo èèyàn. Kò ń ṣàwọn òkú tẹ́ máa lẹ́ jí tá a máa kọ̀ pé kó wọ́n ní wọ́n jí òkú, òkú tá a fojú rí. Bàbá Tibetan ní ẹ wá jí ìta fojú rí, pé ìṣẹ̀ṣe làgbà, pé nínú Báíbù gan wọ́n jókòó dìde. Bàbá Tibetan, ẹ jọ̀ọ́, ẹ lè ṣe mí lè ṣe. Mo ṣáà máa ń gbádùn program yín àti arákùnrin tó máa ti ẹ̀ interview yín gangan gangan gan. Mo máa ń gbádùn àwọn question tó máa ń béèrè lọ́wọ́ yín. Anyway, bàbá Tibetan ní ọ̀rọ̀ wọn jókòó dìde yóò wà ní Báíbù. Wọ́n dẹ̀ ka ibẹ̀ jáde nínú Bíbélì. Wọ́n jẹ́ kó máa yé everybody pé nínú Bíbélì gan wọ́n jókòó dìde. Wọ́n ní àwọn wọ̀nyí tarí ẹ̀ tí ìjókòó tarí o. Ẹ̀ tó bá agree pẹ̀lú bàbá Tibetan, ẹ̀ drop comment yín sínú comment section. Tẹ́ bá dé agree pẹ̀lú bàbá Tibetan, ẹ̀ drop comment sínú comment section káti ẹ̀ gbọ́ opinion everybody lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe Christian àti Muslim. Wọ́n ní kò ń ṣe bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Nàìjíríà láti bẹ̀rẹ̀ o. Wọ́n ní wọ́n mú wá fún wa ni o. So ẹ drop comment in the comment section. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share.
Ẹ má balẹ̀ Yorùbá jẹ́. Yorùbá ò bẹ̀rẹ̀ pẹ̀lú Muslim, Yorùbá ò bẹ̀rẹ̀ pẹ̀lú Christian. Wọ́n gbé wá bá wa ní ọ̀sán gangan náà gbé dé ọ̀sán gangan. Ẹ jẹ́ kó máa bá ọ̀sán gangan lọ. Wọ́n ti fi gbá wa jù. Àwọn governor tá yàn, Bible yìí náà fi sú ọ, Bible tí ò sú ọ, Quran tí ò sú ọ, gbogbo ẹ̀ ò sú ọ. Ìwà lẹ̀sìn. Ìwà wa ní kíni ní ẹ̀sìn.
Wa.
Tó wá pé mo lè gba ifá níbí, ibi ya máa bá èrò á máa pọ̀ mọ́ ní mi ò lè gba ifá, ẹnu mi ò bò. Ẹni tí mò ń bá ṣiṣẹ́ yìí, Ẹ̀mí mímọ́ tí mò ń bá ṣiṣẹ́ yìí ò lè.
Ẹnu yóò bò.
Níbo la fẹ́ gbé fá náà sí? Sórí roof lémi ni àbábẹ́ kitchen and everything? Mi ò lè ṣe nǹkan wọ̀nyẹn, mi ò gbádùn. Ẹ má fi mí sí. Àtìlẹ́yìn tó wá láti Kwara, àtìlẹ́yìn tó wà níbi tó jìnnà tí wọ́n náà fẹ́ ràn mí lọ́wọ́ kérò lè pọ̀ mí ṣe gbogbo ẹ̀. Mo ní no, church ò ní register. Ìgbàgbọ́ ò kì í ṣòro. Ẹni tó bá fẹ́ ní kó wá. That is all.
Bẹ̀rẹ̀ ìfọ̀rọ̀wérọ̀ yìí, ohun tí ẹ sọ, mo rí pé ẹ tẹnumọ́ ìṣẹ̀ṣe wa.
A gbọ́dọ̀ dànù, a máa tẹ́.
Ohun tí kálukú tá a bá lọ́wọ́.
Àwọn la máa ṣe lọ, àwọn la gbọ́dọ̀ máa ṣe lọ sá. Ní gbogbo church mọ̀ ikọ́ only there is no amount of rainfall on a leopard that can change his skin. There is no amount of rain tó dà sórí leopard.
Bàbá, ṣe wá rí ìṣẹ̀ṣe tá a sọ yìí?
Yes, sir.
Ìwọ́n táwọn tí mùsùlùmí ń sọ, tí pásítọ̀ náà sọ, tí àwọn Kìrìsìtẹ́nì sọ pé ìka wà ń bẹ́ẹ̀, wọ́n pààyàn ṣẹbọ, wọ́n pààyàn rúbọ.
Ẹ bọ̀dọ̀ àwọn pásítọ̀ tó lọ gbomi òkú tó fi inú iṣẹ́ àní pé táwọn èèyàn bá ti jòkó sórí iṣẹ́ àìmọ̀ nílé kúrò ibi tá a bá gbòkú sí ló ń ṣomi sí. Kí ni tó mọ̀ yẹn? Ìṣẹ̀ṣe náà ẹ ẹ ẹ̀sà ẹ̀gúsí àtẹja gbígbẹ àtẹgbẹ pupa ẹ àti ẹ̀gúsí tó ta kókó sínú ẹ̀ pẹ̀lú àmàlà ní ọ̀sán gangan, kí la pè é?
Àti irú náà.
Àti irú náà ẹ̀sà ìṣẹ̀ṣe náà ní sà. Genesis 2, Genesis 3, ó ní gbogbo ewébẹ̀ wọ̀nyí fún lórúkọ.
Àdúrà nìkan ò lè ṣiṣẹ́ ni.
Ẹ̀sà àdúrà, ẹ̀sà àdúrà ò lè sọ rice jì náà. Ó kàn tún fẹ́ wá wàhálà mi lọ́sàn-án yìí ni. Ó ké fàdúrà bọ́ṣẹ̀ tiẹ̀ ṣe ké ẹ kírun sí aago ọwọ́ yìí kó bọ́. Kò possible.
Màá ta ọgbọ́n ni.
Ẹ̀sà ọwọ́ tó fi síbẹ̀ náà ló máa yọ. God believe in action.
A rí àwọn wòlíì míì tá ní mostly lára àwọn Pentecostal, àwọn yàrá lè ṣubú lọ.
Gbogbo àwọn tí wọ́n fi nǹkan tẹ náà nínú àbáláyé náà láfi náà fi tẹ bí àwọn ọ̀yà yìí lómi nígbà tó ṣẹ̀dé.
À ń di obìnrin mú láyà.
Iná gbogbo ẹ̀ wọ́n ti ní pé àgbèrè náà tẹ́lẹ̀. Ọ̀bẹ ṣé ọmú inú àgbè ọmú obìnrin náà ní àìsàn yẹn kó sì ní àbó wà lára ẹ̀. So gbogbo wọ̀nyí ló ṣojú wa náà. Aláwọn Muslim, àwọn míì tó ti rí oríṣiríṣi mọ́lẹ̀, but a rò pé nǹkan tó ń rí mọ́lẹ̀ tilẹ̀ ni, but tọmọdé sọ pé kò rí bẹ́ẹ̀, jẹ́ ká máa wòran. So automatically lè pa ìṣẹ̀ṣe rẹ̀. Tọmọ bá ní convulsion, pásítọ̀ mélòó ní Nàìjíríà ló ti jókòó? Òkú mélòó ládébóyè ti jí? Òkú mélòó lábíára ti jí? Òkú mélòó ló Oyèdépò ti jí?
Ní tó bá ní kó Oyèdépò lọ pé bàbá Adébóyè, lọ pé bàbá ẹ̀ dìde kó sọ̀rọ̀. Mo láwọn mẹ́ta mẹ́rin ládùúgbò mi tó lè pè bàbá ẹ̀ jáde. Adébá sọ̀rọ̀ ábìrì kan lọ́wọ́ ẹ̀ adẹ́ni kò mọ̀.
A ní kó lọ sùn padà.
Ó wà ní Bíbélì náà. Ó ní first ní ó sọ fún Solomoni, Samuel sọ fún Solomoni pé tí wàhálà bá dé bá ẹ, má padà wá pè mí níbi tí mo wà.
Samuẹli sì wí fún Sọ́ọ̀lù pé, "Èéṣe tí ìwọ fi yọ mí lẹ́nu láti mú mi wá òkè?" Sọ́ọ̀lù sì dáhùn, ó sì wí pé, "Ìpọ́njú ńlá bá mi nítorí tí àwọn Philistine."
Wọ́n lọ pé òkú dìde.
Nínú Báíbù mímọ́.
Ẹ̀sà nígbà tó tún yá ní 1983, wọ́n ju ẹyin sínú mọ́tò. Gbogbo àwọn sójà tó ń lọ sí òkè igbó, wọn ò lè bọ́ṣọ lọ́rùn wọn. Ìdámọ̀ṣe láwọn èèyàn tó ṣìkù ládùúgbò wa náà, tí wọ́n bá náà bọ̀ lẹ́kọ̀ọ́, wọn ní wọ́n mọ́tò wá ní kó máa nìṣó àbáyé lọ, wọ́n máa dé kó ṣáájú ẹ̀.
Ìbílẹ̀.
Ṣé bó wọ́n dáwọn Àgbẹ̀kọ̀yà Danjuma sì mọ̀dọ́lá pé nǹkan tí Yorùbá lè ṣe.
Theophilus Danjuma.
Yes, àwọn Babangida nìkan ló kàn ń bẹ̀bẹ̀ scout àtàwọn Abdulsalam, àwọn ẹni wọn ò rí dánrí, but Tiwa Danjuma ó fara nu Yorùbá díẹ̀. Ẹ̀sà Yorùbá ṣì wà láti Kwara, láti Ìlọrin wá sísàlẹ̀ sà. Bàbá fẹ́ pa ṣé bọ́nà tí Ìbàdàn wọn lógun òkú Ìbàdàn rí àbó ti gbọ́n nù tán. Kì í ṣe lásán sà. Ó dẹ̀ rántí ẹni tó ń pè ní gbogbo àkàlà lábẹ́òkúta.
Lísàbí gbogbo àkàlà.
Gbogbo àkàlà, àwọn èèyàn ní sà.
Ṣe
Orúkọ wọn ò lè tán dọ̀la. Orúkọ àwọn Adébóyè ò ní pẹ́ tán. Àwọn ọ̀nà ìwé ara kan dá sàbọ̀jọ tá ń kó káàkiri yìí. Ìbọn rántí wọn ní all singles will come out. Single ló fẹ́ come out. Gbogbo èèyàn ti di single náà sí àti single délẹ̀ délẹ̀ bẹ́ẹ̀ pé bí ọ̀pá jíà ẹni tó máa ní kébé ìlú lọ́dún tó bọ̀ máa try ọ̀lẹ́ tó bá gbé bọ́ọ̀lù tó bá gbé lọ sí fọkànáìsà àfẹ́ fọwọ́ ṣiṣẹ́ sá. Wọ́n ní wọ́n ti Katsina airport, wọ́n sọ jet di ọ̀kadà.
Kálukú ń gbé tiẹ̀.
Àwọn tó tẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ àwọn kó ká tẹ̀ gbé mọ́tò débi kan ká gbé ọkàn yìí.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.